Buhari bẹ àwọn aṣòfin, ẹ fọwọ́ sí 800 mílíọ̀nù dọ́là tí mo fẹ́ẹ́ yá. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí ní ààrẹ orílẹ̀‐èdè Nàíjíríà Muhammadu Buhari kọ̀wé sáwọn aṣòfin láti buwọ́ lu ẹ̀yáwó 800 mílíọ̀nù dọ́là, $800 million, tóun fẹ́ẹ́ yá. Nínú lẹ́tà tí Buhari fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà tí Sẹ́nitọ́ Ahmad Lawan tí í ṣe olórí ilé náà kà sí gbogbo àwọn aṣòfin ẹgbẹ́ ẹ̀ létí ní Buhari ti sọ pé nítorí ìgbáyé-gbádùn àwọn aráàlú lòun ṣe fẹ́ẹ́ yá owó ọ̀hún. Ó ní èyí wà nínú ètò tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ fáwọn mẹ̀kúnnù orílẹ̀‐èdè yìí láti ṣèrànwọ́ fún wọn. Ó tẹ̀síwájú pé ètò ojú àánú tí kò ní ojúsàájú nínú tíjọba àpapọ̀ gbé kalẹ̀ ni, àti pé Báǹkì Àgbáyé làwọn yóò ti yá owó náà, ọ̀dọ̀ àwọn aláìní jákèjádò orílẹ̀‐èdè yìí sì làwọn yóò pín owó náà sí. Ó fi kún un pé àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀, Federal Executive Council (FEC), ti fọwọ́ sí i pé kóun yá a, àti pé àṣẹ nìkan ló kù tóun retí látọ̀dọ̀ àwọn aṣòfin kóun tóó gbé ìgbésẹ̀ náà. Buhari ní tí wọ́n bá lè buwọ́ lu àbá ètò ẹ̀yáwó yìí, inú àsùnwọ̀n báǹkì ẹnìkọ̀ọ̀kan táwọn bá yàn láti fún lówó làwọn yóò fi ránṣẹ́ sí. Ṣáájú àkókò yìí, nínú oṣù kẹrin ọdún 2023 tá a wà yìí ni mínísítà fẹ̀tọ́ ìnáwó àti ètò ìlú Zainab Ahmed ti kéde pé ìjọba àpapọ̀ yóò yá mílíọ̀nù lọ́nà 800 dọ́là tí wọn yóò sì pín fún ìdílé bíi 50 mílíọ̀nù àwọn ọmọ Nàìjíríà tí wọn kò rí jájẹ, tàbí kí wọ́n pín fún ìdílé bíi mílíọ̀nù 10 gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí epo tí wọ́n fẹ́ fi ṣàǹfààní fáwọn aráàlú. Zainab ní àwọn fẹ́ pín owó yìí ní ìmúrasílẹ̀ fún owó ìrànwọ́ orí epo rọ̀bì tí wọ́n fẹ́ yọ látinú oṣù kẹfà ọdún yìí. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ gbèsè tí ilẹ̀ Nàìjíríà jẹ, The Debt Management Office (DMO), kéde láìpẹ́ yìí pé ibi tí gbèsè tí ilẹ̀ Nàìjíríà jẹ́ dé dúró nígbà tí wọ́n ń wò ó ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó kọjá ti fò fẹ̀rẹ̀ lọ sí tírílíọ̀nù 46 tàbí bílíọ̀nù 193 owó dọ́là. Lásìkò tí iléeṣẹ́ DMO ń ṣe àtúpalẹ̀ bí ọ̀rọ̀ gbèsè ṣe jẹ́, wọ́n ṣàlàyé pé odidi tírílíọ̀nù 7 náírà ló gun orí gbèsè tí Nàìjíríà jẹ sílẹ̀ sí iye tó wà lọ́dún 2021. Níwọ̀nba ọjọ́ péréte tó kù tí Buhari yóò lò nípò ààrẹ báyìí, pẹ̀lú bí yóò ṣe gbé ipò ìṣàkóso orílẹ̀-èdè yìí sílẹ̀ fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, kò sẹ́ni tó lè sọ iye tí gbèsè Nàìjíríà yóò jẹ́ títí ìgbà náà. Bẹ́ẹ̀ làwọn aṣòfin kò tí ì sọ bóyá wọn yóò fọwọ́ sí ẹ̀yáwó tuntun yìí tàbí wọn kò ní í fọwọ́ sí i. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.